Títóbi rẹ Olódùmarè, kábíyèsí rẹ lóde ọ̀run, ọba tí ń pa tẹ́nìkan ò lè jí, ọba tí ń jí tẹ́nìkan ò lè pa, ọba tẹ́rẹ̀rẹ̀ káyé, ọba tí ò ní bẹ̀rẹ̀ pèlèntàsí pé yóò ní òpin, ọba tí ọ̀la fi wé, ọba tí ọ̀la fi jọ. Báwo ló ti rí? Kí la lè fi ṣàkàwé rẹ̀? Sórí birikiti ní àbó wà bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àbórí bí òṣùpá, bóyá bí oòrùn ló ṣe rí lálẹ́ di ọ̀run. Ta ló fẹ́ gbéná wojú ọba? Ọba gbanigbani, ọba gbàyàngbàyàn, ọba olùgbàgbà olùgbàgbà tí ń gbẹ̀dá, ọba fúnni má béèrè nǹkan kan lọ́wọ́ ẹni àfọpẹ́. Kábíyèsí rẹ o. Ọba Gbọ́lágadé àná tó kú ó dẹlẹ́rẹ́ fèèyàn rẹ o, àtòun àtàwọn olóyè rẹ̀. Kábíyèsí rẹ Olódùmarè, ìwọ ló yé o, tó o fi pa wọ́n lọ́jọ́ kan ṣoṣo, àsìkò kan ṣoṣo, wákàtí kan ṣoṣo àti ìṣẹ́jú kan ṣoṣo, torí pé èèyàn rẹ la mọ̀ wọ́n sí. Kábíyèsí ọba Gbọ́lágadé, àrọ̀ ní tìlú Ayétòrò. Ó ṣe ìwọ̀nba tó rán náà ṣe Olódùmarè, ó sì jẹ́ iṣẹ́ náà bó ṣe yẹ. Ọba gbogbo àwa mẹ̀kúnnù, gbogbo àwọn olóyè rẹ̀ náà bá a dẹlẹ́rẹ́ fún ọ o. Ǹjẹ́ nílùú Ayétòrò yìí, táwa la tún lè rí tí ó tún dàbí ọba Gbọ́lágadé báyìí o, tí ó jẹ́ ọba ọ̀rọ̀ ní tìlú Ayétòrò, tí ó máa ṣe bí ọba Gbọ́lágadé àná tí ń ṣe? Olódùmarè wá yàn fún wa o, torí pé ìwọ nìkan ló mèèyàn rè. Ẹni tí ó tún jẹ́ àrọ̀nì tìlú Ayétòrò báyìí, àwa ò mọ̀ béèyàn bí ni àbí èèyàn bí.